I'm the bunch or skippers like my Jamaican friends call me Capella, like my South Africans call me the Coco Master. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, kí lẹ ra yín gbọ́, kí lẹ rí gbọ́, kí lẹ fẹ́ tún gbọ́ lórí eléyìí tó touch the die, tẹ́ bá touch ẹ̀.
Hello, ẹ̀yin olólùfẹ́ wa o. Èmi ti yín Alex Rilwan onílẹ̀gbálẹ̀ tí gbogbo yín mọ̀ sí Aríremákọ̀. Èmi ni mo wà ń bílẹ̀ ni mo ń kí yín o. A wà níbi ayẹyẹ ọjọ́ bíi Alhaji Abdulazeez Lawal tí gbogbo ayé ń pè ní Kúnlé Poly. Àbúrò mi ni, ọ̀rẹ́ mi ni, a ti jọ ṣe oríṣiríṣi nǹkan pọ̀ ní ti dáadáa. Ìgbà tó dẹ̀ pè mí pé kí n wá síbi àjọyọ̀ òun lè ní, mo wò pé èkè kò sí nǹkan tó yẹ wájú ká ṣàpọ́nlé fún ẹni tó bá pọ́n wálé lọ. That's why tí mo ṣe wà ní bíbá ilé ni o. Àmọ́ dẹ̀ ń gbàdúrà pé Ọlọ́run Elédùmarè kó bá wa dà á lágbà, kó má ṣankú, bó ṣe ń dàgbà sí kí nǹkan ẹ̀ máa ga sí, kóun náà máa ga sínú ọlá, kó máa ga sínú àlàáfíà àtàrísìkí tó gbòòrò. Ọlọ́run Elédùmarè kó jẹ́ kó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Torí ẹni wájú ni mi ò, mi ò ní dèrò ẹ̀yìn. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ bá mi ṣàmì o, mi ò ní dèrò ẹ̀yìn. Wọ́n lẹ́ni iwájú ni mi ò, mi ò ní dèrò ẹ̀yìn. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ bá mi ṣàmì o, mi ò ní dèrò ẹ̀yìn. Ọdún kì í ṣe lẹ́gbọ̀ọ́, ayé lọ́sọ̀ bá dọ̀kun sọ́ o. Sùnì àlàó mo ráyé mo sá o, ara ẹ̀ àká máa o. Àlàó mo dé odù ló bá tẹ, Ọlọ́run ló fi ṣìkẹ́ wa. Tájọ́ bá ń bọ́ ẹni súnmọ́ bẹ́ẹ̀ ló máa gbọ́. Bákù bá ń bọ́ ẹni súnmọ́ bẹ́ẹ̀ ni ọmọ. Ṣùgbọ́n dára bá ń sọ ti tó ti ìjọ àbíbí. Gẹ́gẹ́ bí àrà lórí wa o, Àlàó. Orí aláyélúwà.
Lónìí lónìí lẹ́ni gbòòrò. Gbogbo lọ́wọ́ rí orílẹ̀ lẹ́jà fọwọ́ àìsàn máa ní kọ́ láwọlé o, kò ní ká máa ṣe kọ́ láwọlé. Àìsàn máa ní kọ́ lápọ̀ o, kò ní kọ́ láwọ̀ máa pọ̀ sí i. Àìsàn máa ní kọ́ lálẹ́, kò ní kọ́ láwọ̀ máa lálẹ́ bàbá dé wálé. Bàbá lóun náà wà, bàbá gbọ́dọ̀ láyọ̀ kára ara. Ó tó yìí.
Alhaji Abdulaziz Kunle Poly, happy birthday o, wàá ṣọ̀pọ̀ ọdún láyé o, wàá ṣọ̀pọ̀ ọdún láyé o, wàá rí bá ti ṣe wàá rọ́nà gbégbá o, ojú òní tiẹ̀ o, Ọlọ́run á gbé ẹ lékè àwọn ọ̀tá ẹ̀ lágbára Ọlọ́run ọba.
Èèyàn tó jẹ́ ní bàbá kàkà wá kúrú. Olówó àná orísun rẹ̀ ní ìbínú. Èyí tó lọ́wọ́ àná ọba aláìkọ̀ ọba. Èrò ń fẹ́ dùn máa lè tó kọjá òfẹ́ o. Ó ṣe ọlọ́run ọba kò ṣẹ́gun. Ọ̀tá tó ṣe bí ọ̀rẹ́, ọ̀rẹ́ tó ṣe bí ọ̀tá mi. Ọkọ̀ ọlọ́run àgbà ó mọ̀ ojú sí o. Aláwa láyé. Aláwa láyé. Ilé nílọ́kọ̀, òjò lọ́kọ̀ àgbàdo, èmi màmá gbọ́, èmi bàbá. Bàbá olówó kan ló sọ bẹ́ẹ̀ pé owó àwọn olókìtì tí wọ́n pàtàkì tí ó. Ó bá ta tẹ̀sí olókìtì kan bá jáde síta. Olókìtì kan bá jáde síta. Ó sọ fọ́kàn lọ́wọ́ owó tó kú lọ. Ó dàkíní, ó dàkíní, ìyàtọ̀ bá lórí lórí náà. Ikú bá tẹ̀lé bàbá lọ. Ọmọ bàbá kúlẹ̀. Wọ́n pẹ́ ti ṣẹlẹ̀, bàbá àwọn ti kú. Ẹgbẹ́ wa ó ṣùgbọ́n bàbá olówó. Fún wa lọ́wọ́ wọn bá èyí sí bàbá kan. Kò sọ fún wa àtàwọn àtàkùn. Kí wọ́n sáré wá tó kú bàbá yìí. Òfò yìí ni wọ́n fi jíjẹ. Ẹgbọ́n tó ní kò láwá bí ojú àmì sí lọ. Kí ló ṣe bá lágbára o? Ẹgbọ́n tó ní kò láwá bí ojú àmì sí lọ. Òṣìṣẹ́ ṣiṣẹ́ ó sì dá okùn sọ̀rọ̀ ìjọba.
Orúkọ mi ni Ọmọọba Adéwálé Taoreed Ọ̀jọ́ra. Mo kí Kúnlé, mo dẹ̀ wá bá ṣe àjọyọ̀ fún ọjọ́ ìbí ẹ̀. Ìgbà ọdún ọdún kan ni, àlékún owó, àlékún ọmọ, àlékún àlàáfíà, àlékún àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀.
Ijó a máa bíjó, ayọ̀ a máa báyọ̀ o.
Iṣẹ́ tí Napoli rán mi mi ò tí ì jẹ́ rárá. Mo kàn ní kí n dá wọn lóhùn. Ọlọ́run sọ̀rọ̀ báyìí rògbò, sọ̀rọ̀ báyìí rògbò. Ọmọ eléṣù, ọmọ eléṣù. Ọmọ eléṣù kúrò èkó. Ó ṣe rí jáde òní ẹ̀kọ́ Samson. Èèyàn mórí ká mọ́ bẹ́ẹ̀ yóò ká yọ. Hello, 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 hello. Kúlẹ̀ bọ́ọ̀lì mọ́. Abúlé ló jẹ́ àwọn ọmọ ẹja sáré lọ.
Honourable Habib Bakare Alobo, Kúnlé Poli, ó jẹ́ àbúrò mi gidi tí mo dẹ̀ nífẹ̀ẹ́ sí púpọ̀. Ó jẹ́ ọmọlúàbí, ọmọ Èkó pàtàkì tí ò kí ń fojú pa èèyàn rẹ́. Inú mi dẹ̀ dùn pé mo wà níbi ọjọ́ ìbí ẹ̀ ní èní. Ní agbára Ọlọ́run, á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run á gbénókè àwọn ọ̀tá ẹ̀.
Yusufu wọ́n ṣe kó bàjẹ́ o, wọ́n ṣe kó bàjẹ́. Àbùdá wọ́n ṣe kó bàjẹ́ o. Kẹ́ni máa mà ní wọ́n ṣe kó bàjẹ́.
Pàṣẹ Ismail. Wọ́n Ismaila. Apàṣẹ o, Ismaila o, mo kí ẹ bí o. Gbogbo lọ sí lọ́sẹ̀ o, ó pọ̀, ó bíjì, láti bíjì, láti bíjì, ẹ̀lò. Kúlẹ̀ bọ́ọ̀lù pè wá o, akúni ilé jẹ̀ lọ́rùn rẹ̀, ẹ̀jẹ̀ sáré lọ́dún. Fúrẹ́sì, Fúrẹ́sì, ìjà ìyẹn lọ́sàmọ̀ létí ọmọ ẹni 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 kálá. Ìjà ìlú King of Boys. Minister, Minister for Boys. Ìgbà six no four. Ẹ ìjà dùdú o. Tipẹ́tipẹ́ ló ti ń bọ́ máa ní ìlà bàtà ẹ̀kẹ́rẹ́ fi ní. Lẹ́yìn ìgbìlẹ̀ báyọ̀ ibi sẹ́kẹ̀ báyọ̀. Lẹ́ẹ̀bẹ̀rẹ̀ bàbá gbọ́dọ̀ kọ́lé. Lẹ́bẹ̀rẹ̀ bàbá gbọ́dọ̀ kọ́lé. Òṣèlú rẹ̀ wàásù kúlọ̀. Wọ́n ṣe fọlá bí ní skul boy, bàbá fún ẹ tó. Ibi ní kò má ṣe dòrò mìíràn. Ìlẹ̀. Ibi ní kò má ṣe, káwọn náà má ṣe. Ikú ò ní pa ẹ́ o. Ikú ò ní pa ẹ́ o dò. Ikú kò sí ẹni sí ẹ́, ikú kò ní ẹ ṣe. Ikú má pa ẹ́ o dò. Ẹ̀mí ẹ̀ yàgò, ẹ̀mí ẹ̀ ogun, ẹ̀mí ẹ̀ yàgò, ikú má pa ẹ́ o. Bàbá Lágùdà máa gbọ́, Sùkúbọ́ Lágùdà, Sùkúbọ́ Lágùdà, ee, Sùkúbọ́ ìwọ lè yan àríre máa kọ̀ ọ́. Olúwa sí náà, àríre máa kọ̀, Olúwa sí náà, Olúwa sí náà, àríre máa kọ̀. Tó bá jẹ́ títí, máa tọ́jú kábíyèsí, oníbàkù, oníbàkù kó máa tọ́jú ẹ̀ tó bá láyé ní. Àsùnmọ́ ọ̀kadà, ìgbà sílẹ̀ lọ́yọ̀, ojú òní ẹ̀yẹ ti nǹkan òní ẹ̀yẹ ṣe. Àsùnmọ́ ọ̀kadà. Òwe bá mi kí àsùnmọ́ ọ̀kadà mo gbà fún ẹ tó. Yunifásitì Ìlọrin. Àlàáfíà làrá kó kẹ́lẹ́ náà. Jésù Yunifásitì Ìlọrin. Àlàájì Àjàlá kó kẹ́ sílẹ̀.
Èmi náà. Òjíṣẹ́ Ọlọ́run lálá ó. Àdọ́bí wọn lèmi náà. Ọlọ́run bàbá mọ́ o. Yóò fẹ́ Bébà èèyàn tí ọjọ́ mi bá la kàkà má kúrò. Ọlọ́wọ́ aláwọ̀ mi sílẹ̀ ní ìbínú. Èyí tó lọ́wọ́ aláwọ̀ bá la kàkà ọba. Yorùbá fẹ́ dùn máa rẹ̀ tó kọjá ọ̀pẹ o. Ó ṣe yọ lọ́wọ́ ọba àgọ́. Ọ̀tá tó ṣe bí ọ̀rẹ́ lọ́rẹ́ tó ṣe bí ọ̀tá. Ọkọ̀ lọ́tà máa fẹ́ o. Àbàwọ́ ojú ti Èèyàn tó dógún ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ fẹ́. Ọ̀kàrẹ̀ fẹ́ ọ̀kàrẹ̀ òdòdó. Ẹ̀bà bọ́ọ̀rí àwọn ọ̀rọ̀ sáyé ìjọba ó ṣe ìbàrẹ̀ o, ó ṣe ìbàrẹ̀ o. Arẹ́gbẹ́ o, Arẹ́gbẹ́ oníṣègùn lọ́mọ ọ̀tá ó bá yọ. Ẹni tó rẹ̀ pẹ́ tó lè ṣàánú. Òdògùn òdògùn ọmọ sọ̀lẹ̀ bọ́lá olú ọmọ ọmọ náà kò dájọ́. Fẹ́mi gàrí o, gbogbo lọ́wọ́ sì fẹ́ mi.
Arnold. Mariam, Mariam. Hey, Diola, Diola. Diola, Diola.
Ìṣẹ̀dá rẹ̀ owó ní padà lẹ́yìn rẹ̀ títí láéláé. Mo ní ìrètí bẹ̀ láàrin wá. Kúnlẹ̀ fọ́lì ìrètí bẹ̀ ní gùsù. Ìrètí bẹ̀ ní gùsù kọ́mọ bọ̀ kó wá fi lè rẹ̀ sí gbogbo lágbára lọ́rùn ọba. Ọdọọdún làbí rẹ̀ ọgbọ́. Ọdọọdún làbí rẹ̀ ọ̀sán. Ọdọọdún làbí rẹ̀ ọmọ lórí àtẹ. Ọdọọdún ní kòkó mọ́sọ̀tún alẹ́ ayé. Ẹ̀kọ́ ọdún aládìsá kúyẹ̀dún. Òtísàlẹ̀ tó kábíyèsí ayé. Ọgbọ́n nífọ̀dún lè ṣe àṣemọ́. Gbogbo ìmọ̀dún tiẹ̀ nínú afárá. Ògùnkùn mọ̀ tiẹ̀ lálàrẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí èdè lásìmọ̀ ti nígbà. Àdìsá òkú wá sọ pé iná ṣe tẹ̀mí ìsìn lọ́lọ́ Ọlọ́run wọn bá. Ó mọ̀ dàgbà ní nínú owó, ó mọ̀ dàgbà ní nínú ọlá. Ọdún kan wá ní dẹ́ka wọ́n ṣe ráwọ̀ bí mẹ́rẹ̀ àtẹ. Gbẹ̀gbẹ̀ àtẹ òní gbẹ́rẹ́ lójú. Ó ní wọ́n fi ṣàkẹyà ikú owó ní fìlẹ̀ rẹ̀ ṣe kú pé. Ẹni bá náà kọ́ kú sí ọ́. Àdìsá ẹni bá náà kọ́ kú sí ọ́. Ó wọ́n ní fọdún ẹlẹ́sà àṣemọ́. Ojú ló ṣe méjì ìyàwó rán kedere. Ẹsẹ̀ ló ṣe méjì wáyà ẹ̀gbọ́n. Bíbá kí bá ṣe méjì wọ́n jọ kó lórí ẹni téńté. Ọdún kan ò wá ní dẹ́ka mọ́tẹ́ ráwọ̀ bí mẹ́ra àtẹ. Òjòjò rẹ̀ ò wá ní sọ́wọ́ òkú màlẹ̀ nàjà kókókó lára tá lé. Happy birthday to you o. Ìgbọ̀nà oníkó oníkó òkòna. Nílẹ̀ ayé tó wà wọ̀ ní ìbànújẹ́. Ọ̀pọ̀ lẹ́jọ́ ṣọdún tó kọjá sẹ́. Àdìsá wọn ti kú, wọ́n ti lọ, wọ́n ti filẹ̀ ìsasọ́bọ̀ra. Orí àgbẹ̀ níjà fún àgbẹ̀, orí àlùkò níjà fálùkò. Ìṣẹ̀dá rẹ̀ ò wá ní padà lẹ́yìn rẹ̀ títí láéláé. Dòwó ní kí ọ ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ. Olónìrèlẹ̀, olónìrèlẹ̀, olónìrèlẹ̀ òun ọ̀gá ni. Àrídùnnú rò pa ní dìbò níjọmọ lọ́wọ́. Ó ní níre níre lásọ̀rọ̀ àtàrẹ. Àdìsá ìrẹ́ báyìí lójó owó rí. Olónìrèlẹ̀ òun ọ̀gá ni. Àrídùnnú rò pa ní dìbò níjọmọ lọ́wọ́. Ó ní ṣìṣe, ó ní ṣìlẹ̀tẹ̀ ọmọ aráyọ̀ wá nífẹ̀ẹ́ gbà fún Ọlọ́run jẹjẹ. Mo ní ọmọ abẹ ìran ọbẹ̀ níbẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ níbẹ̀ lọ. Gbogbo ìmọ̀dún tiẹ̀ nínú afárá. Ògùnkùn mọ̀ tiẹ̀ lálàrẹ̀ rẹ̀. Bàbá bí ejò mọ̀ tiẹ̀ nínú ọ̀fà. Ó tún wá sọ pé iná ṣẹ̀ṣẹ̀ bí ìsìn lọ́lọ́ Ọlọ́run ọba. Kò sí bó tilẹ̀ pẹ́ nílé ayé tó. Ó mọ̀mọ́ ní báwọn rí bànújẹ́. Ó ní fojú sunkún ọmọ. Ó ní fọwọ́ ẹ̀gbọ́n ọmọ sí. Àdìsá òun wá ní ìhùn pé sọnù. Ó ní ìhùn pé sọnù. Ó ní ìhùn.
Àwọn òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Kí la rí gbọ́ ṣáàlà tún máa wò réńté o. Mi ọmọ yín Adékúnlé Gold, ẹ máa wo ètò Kí la rí gbọ́ torí mi gbádùn ẹ̀, mo fún kẹ́ náà gbádùn ẹ̀.
Èkó ò ní bàjẹ́, ayé la wà, ayé la lè rí gbọ́. Ok, kí lẹ̀yin rí gbọ́? Ẹ má lọ síbi kankan. Ẹ filẹ̀, tẹ́ bá touch ẹ̀, tẹ́ bá touch ẹ̀, a máa touch.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.